Olólùfẹ́ orin olóògbé Alhaji Sikiru Ayinde Barrister ló ti tú ọ̀pọ̀ àṣírí ìdí tí Barrister fi yàtọ̀ gédégbé sí gbogbo àwọn olórin tó kù. Fáànù Barrister yìí jẹ́ èèyàn kan tó tún wá lóhùn orin débìí pé ṣe ni wọ́n ń kọrin bíi Barrister. Olólùfẹ́ orin Barrister yìí ó fi àwọn orin àti ìwà Barrister gba Wàsíù Ayinde nímọ̀ràn pé kóun náà máa kọ́ ìwà àti ìṣe Barrister, ṣùgbọ́n ohun tó dájú ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wa, ìwà wa ò lè jẹ́ bákan náà, oníkálukú ló mọ ìdí tó ṣe ń ṣe nǹkan bó ṣe ń ṣe é. Kódà bàbá yìí fọ̀ràn ránṣẹ́ sí Kwam 1 lórí ọ̀rọ̀ onílù ẹ̀ tẹ́lẹ̀ Kúnlé Ayànlọ́wọ́. Ẹ̀yin náà ṣàgbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Bàbá yìí fi àwọn ọ̀rọ̀ kan wọ́n fi ránṣẹ́ sí Wàsíù Ayinde lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ kí Wàsíù gbé, pàápàá bó ṣe ní ṣe pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí Barrister Sikiru Ayinde Barrister gbé nígbà ayé ẹ̀. Àmọ́ gbogbo olórin wọn ò lè relate pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn wọn lọ́nà kan náà. Bí olóògbé Barrister ṣe ń relate mọ́ àwọn ọmọlẹ́yìn wọn, ó ṣeé ṣe kó yàtọ̀ gédégbé sí èyí tí Wàsíù ń lò. Níwọ̀n ìgbà tó bá sì jẹ́ pé iṣẹ́ Wàsíù ń tẹ̀síwájú pẹ̀lú ọ̀nà tó fi ń bá àwọn ọmọọṣẹ́ ẹ̀ relate, ṣó máa wá ṣeé ṣe fún láti yí ọ̀nà yẹn padà? Ẹ wo, ẹ gbọ́ fúnra yín, ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ tó jẹ́ olólùfẹ́ orin Barrister. Ẹ gbọ́ ohun tó sọ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Kí wọ́n lè máa kí àwọn boys ẹ̀ ní orí live o, but àwọn record wọn tèmi ń gbọ́, mi ò gbọ́ bẹ́ẹ̀. But ṣé mo oníkálukú wa àníbi tá a dá sí. I mean, àwọn náà kọ́ mi dáadáa. I mean, gbogbo tó ṣẹlẹ̀ yìí sìn, èmi fẹ́ kí àti K1 àti Àyànkúnlé bá bínú gbogbo tó padà síbẹ̀ o.
Kò sí problem sir.
Mo fẹ́ kán rí gẹ́gẹ́ bí kádàrà pé àti kọ́ bó ṣe máa rí nìyẹn. Kán àtọ̀tún àtòsí kọ́ dẹ̀ move on. Ṣẹ́rí ìjọ jẹ́ kí n padà síbi ọ̀rọ̀ yìí ni pé K1 kọrin kan gbà kọnu Legacy. Ah, mà like orin yẹn ooo. I mean, kò sí máa rántí orin yẹn báyìí, orí mi máa ń wú nínú gbogbo orin tí K1 ti ń kọ. That is number lọ́dọ̀ tèmi o, is number one.
Bó o ló ṣe kọ́ sà?
Because ah, wọ́n ní inú Legacy, wọ́n ní ilé ayé tẹ́rí yẹn dàbí pápá ìṣeré tóníkálukú ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bá ṣe rán, àìnígbàgbẹ́dà ó níbẹ̀rẹ̀ ṣẹ́ lọ́jọ́ àbáronú pìwàdà láyé máa rojú o, kóhun kóhun bá ṣẹlẹ̀ sí ní nílé ayé.
A ti mọ̀ pé bá ṣe kọ́ mọ́ mi nìyẹn.
A máa ti gbà pé
Bá ṣe kọ́ mọ́ mi nìyẹn o. Àti bá ṣe kọ́ mọ́ mi.
Sísí mi bẹ́ẹ̀ nìkan ń bínú.
Ara kò gbọ́.
I love that track because ìyẹn fìyàn lọ́kàn balẹ̀ in anything, in any circumstances. Kíkẹ́ wa náà wá rántí orin yẹn pé ọ̀rọ̀ Àyànkúnlé kọ́ máa rìrò mọ́, kọ́ gbà fọlọ́ pé bá ṣe kọ́ ó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ló ṣe wáyé.
Káwọn wá ṣe àtúntò ṣe kọ́ dùnú.
Bàbá, bàbá.
Kí Àyànkúnlé náà Káyọ̀kúnlé náà dẹ̀ wá gbà fọlọ́run pé bá ṣe kọ́ bọ́lá pé máa ṣẹlẹ̀ nìyẹn.
Sàlámà.
Àjọmọ̀ bí òkọta ẹni tọ́nà bá rántí òun máa ṣèyàn lóore yá. Dispute wà, àwọn àtẹnu wọn ń jà, then we should settle, we should settle. So gbogbo àwọn bàbá tó ń dá sí i, Ọlọ́run bá tún tí wọ́n ṣe o.
Àmín sà.
Kán bá wa parí ẹ̀ kó tán, tó ní kálukú yọnu síra wọn.
Àmín.
Ilé ayé is so simple, kọ́lọ́ kó ṣe dáadáa fún wa. Ṣé wàá rí ibi tí mò ń lọ ká tó parí ètò yìí? Ẹ fún mi níbi àbí 10, 15 minutes, ẹ jọ torí Ọlọ́run.
Bisimilahi, bisimilahi.
Mo fẹ́ prove ẹni tó ṣe interview yẹn pé kéwàá náà máa ń kí àwọn èèyàn, mo fẹ́ prove it wrong because one thing is that yá wọ́n lè máa ṣe, but bí ìtàlájì wọn ṣe bí ìtàlájì tí máa ní kí máa mo lè list bí record bíi mẹ́fà tàlájì ti kí àwọn báyìí bọ̀ ṣe. I want èmi sọ eléyìí láti advice K1 pé ara àwọn nǹkan tí ó yẹ kó máa ṣe nínú record, àwọn boys yẹn, kó máa kì wọ́n, kó máa kì wọ́n dáadáa, káyé máa gbórúkọ wọn.
Salamu aleykum sir, salamu aleykum sir, salamu aleykum sir.
Aleykum salam.
Eléyìí mo fẹ́ ká mi ìfẹ́ ká dáná ìjẹ̀sí K1 nìkan, gbogbo àwọn Òbésèré náà, àwọn Màláìkà, àwọn Pàṣúmà, Àyùbá, Àtàwẹ́wẹ́.
Mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Pé ẹ lọ ẹ
Òun náà ni bàbá yìí fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Alhaji látàrí gbogbo bí Barrister, bí àwọn ṣe máa ń àwọn nǹkan táwọn ń ṣe tó fi jẹ́ kí wọ́n yàtọ̀, àmọ́ gbogbo èèyàn ò lè rí bákan náà.
Rashidi Merengue, gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ kí wọn ẹ wò ó sìn tábà àkọ́kọ́ kí n lọ sínú volume 9 pẹ̀lú àìsàn pé Babátúndé onílù mi, ọmọ Yẹ́dọ́lù olùṣẹ́ṣọ́, bàbá wa àyídà mi ilẹ̀ bàbá bíríkì àgùntàn ṣọ́ọ̀lọ̀ bàbá kùdùsì mi. Babátúndé, báyìí ni ó máa dùn lọ títí Ọlárẹ̀wájú òní rẹ̀yìn ọmọ Yẹ́dọ́lù òní ìlú mi. Ká dúró mẹ́ẹ̀, ká tún lọ sínú volume 11 pé ibi tára ti sọ pé ẹ bàbájọ́ lọ nílùú pẹ̀lú lọ Babátúndé, ta ní sọnù wọn ń ṣe mọ́hùn mọ̀nà lé, ta ló sọnù? Bí gbogbo egungun bá ń jó tó lógbòdò bá gbòde, bí gbogbo egungun bá ń jó tó lógbòdò bá gbẹ̀rẹ̀. Aláàjì sọ pé tó wá ka Àyànṣọlá pé ọmọ Àyànṣọlá bẹ̀ẹ̀bẹ́ ò jẹ́ dúró, ó ṣe gúdúgúdú, ẹ bá mi dùn àárọ̀ mi. Omele Látúndì pẹ̀lú Fatai Àgídìgbò, Ọ̀yẹ́lá pẹ̀lú Kamilu, ṣẹ̀kẹ̀rẹ̀ ní Sọ́nkù bàbá Kádàrá àkùbá ní Látúndì pẹ̀lú Fatai lówó lówó ní tiwọn kẹ̀kúyẹ́rì. Tí mo bá bójú ẹ̀yìn tí mo ní sùn wá wo pẹ̀lú Kọ̀mándó, pẹ̀lú Síkírù Bìsíríyù Lọ́la, pẹ̀lú Nuru Dínì mi, pẹ̀lú Súfìyánù ọmọ ọkọ̀lẹ́ oṣó, pẹ̀lú Látìfù Ọlábànjí mímí. Owó tí ń kí wọn lọ, tó kí wọn lọ, tó kí wọn lọ. Ká tún lọ sínú àwa ọjà, irun àwa ọjà. Ah, ìyẹn tiẹ̀ mú tiẹ̀ láìkì yẹn jọ. Ibẹ̀ láì sọ pé láyé ẹrù tirẹ̀ luwé bárùtì, bí káàbáyọ síbẹ̀ yóò jẹ̀bi ẹrù tí tirẹ̀là bárùtì, bí mọ́tò sáyẹ́kùlù báyọ̀ tí síbẹ̀ yóò jẹ̀bi orin táláyìndé bá kọ́ tì, ègbètè ẹlẹ́gbẹ̀mí bá gbètì, sákàrà tó yàdòlù bá lù tí alámú, àpàlà tayọ̀ṣọ̀lá bá lù tí àkànjí, fàṣà táláyìndé bá lù tí ó bólórí kan bó bá yọ ọdún ẹ̀ ní òjẹ̀bi. Èmi lọ́lọ́run fún bàbá Gẹ́njọ́ Sùláìmọ́nà mi maito àtọ̀dá lọ́ndọ́nà ọmọláfẹ́ lọ́mọ wa, bàbá Rasaki mi Ìṣọ̀lá Ọlọ́ládé mi ọba ọlọ́lá kákọrin lóhùn àrùn tiwa ní Àyìndé tiwa, kápẹ́tẹ́ tó pè dín gbèsè tiwa, èdè lẹ́nu Múrítàlá bíi tiwa ní kọ́mándó táwọ̀rẹ́dẹ́ Àkàndé pàtà tiwa ní Agídígbò lọ́wọ́ Àdìsá Mùtíù tiwa, pẹ̀lú Àdìsá Àmínú gúdúgúdú lọ́wọ́ Àmínú Àkùbà lọ́wọ́ ọ̀rọ̀ kìmà ìtàmà tiwa, pẹ̀lú Báṣírù Sítù tiwa, omele lọ́wọ́ tẹ̀ló tá tiwa ní, pẹ̀lú Aládé bàtà èrè tiwa, ìlú lọ́wọ́ Lásìsì tiwa ní Àdìgbọ́n Adé, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ Sọ́kù Kàdàrà tiwa, pẹ̀lú Ìsì Ìyáka tiwa ní o, agogo lọ́wọ́ Adúkà Sìmẹ́ tiwa ní, àjíkọ̀lẹ̀ tiwa ní, èdè lẹ́nu sùwà ò tiwa Àyìnlá Adélọ́dún kọ́mándó Ìṣọ̀lá Tàwédé àtọ̀dá sófì ìyànà tiwa, Àrẹ̀mú Nuru Dínì oṣù Ọlálẹ́tàjù Dínì tiwa, Báńjì Látìfù tiwa, Àkànbí Ájì Látìfù tiwa, Síkìrù Ìsì mi ò tiwa ní administration. Ó tún kí àwọn administration náà, manager Peter tiwa ní, Mukaila Bakari public relation director yẹn, Ladi Sami Pẹlẹ tiwa, àwọn ad manager tiwa Alhaji Mọ̀jídì báyà àbíkọ́ tó jẹ́ Mọ̀jídì orílẹ̀-èdè Àyíndé kọ̀mọ̀dá Àlíyájí tó ń bò lókè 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 ló ń bò. Ká tó wá kúrò níbẹ̀, ká tó lọ sínú American special nígbà sọ pé lọ́jọ́ tá a wá
Balinga ní títí
l'Atlanta
tá ò rí Balinga.
Ọpẹ́lọpẹ́ àjọṣe Àwọn lòmùdé ìdá ọmọ bẹ́ẹ̀ láwá Tajudeen Ní Chicago tá ò rí Tajudeen o.
pẹ̀lú Múfú. ní pélé. Ọ̀pọ̀lọpọ̀ body pass tó mú dání.
Ló jẹ́ àpò orúkọ Tajudeen. Ká tó wá lọ sínú Maria 40 tó sọ pé eré lójú ọ̀pọ̀ àdìtú orin ìsọ̀wọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ fìwé sọ ọ́ omele lọ́wọ́ Súlẹ̀ Àkànfẹ́ adé mi ọmọ wa lólùyọ̀lé máa bá ẹ délé mọ́rùn fún mi èkìyànlá pẹ̀lẹ́jì wá sí mi ó yá omele sáká kó máa rò wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Agogo lọ́wọ́ Kásímẹ́ Akọ́láwọlé mi pásítọ̀ lẹ́rù àṣànílé o, Kọ́láwọlé mi Kásímẹ́ ìgbà lọ́wọ́ Ṣàmùsí ìdí nìyẹn Àdìgún Adélẹ̀ gba Aláké ọmọ akínmọ̀rí àwòtá ìdá ìbínú wa ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ àṣàkè ọmọ sáà ní sáà ní sáà ní sáà ní o clerk ṣe ni pé mo ti mú bíi bí mẹ́fà wá ń sìn. So I mean, these are the things Tẹ́mi rẹ̀ pé kó yẹ káwọn onífújì tó kù pé látòrí K1 lórí gbogbo onífújì kan máa ṣe fáwọn àwọn ọmọlẹ́yìn wọn. Gbogbo àwọn nǹkan báyìí, it goes far away to them. It means a lot to them, especially to their family, because ọmọ àwọn ọmọ wọn ò ní máa gbọ́ pé, "Ah, ìyá kí bàbá mi kí ni," inú wọn máa dùn. Àwọn náà ọmọ, "Ah, daddy, K1 kì í, Pasuma kì í," kí ni kan, inú wọn máa dùn. Àwọn ẹ̀gbọ́n wọn, àwọn àbúrò wọn, they will be, you know what I mean, inú wọn máa just like being, I mean, inspiration máa, inú wọn máa dùn. So I would advise all the Fuji musicians to be doing that. Àwọn nǹkan míì náà tó bá rò pé àwọn lè ṣe fún wọn, tó bá dẹ̀ ti ń ṣe.
Òun náà ni bàbá yìí ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Alhaji látàrí gbogbo bí Barrister, bí àwọn ṣe máa ń àwọn nǹkan táwọn ń ṣe tó fi jẹ́ kí wọ́n yàtọ̀, àmọ́ gbogbo èèyàn ò lè rí bákan náà. Bẹ́ẹ̀ ni.
Ó bèsì lórí àníyàn tó bá fi ṣe, because nítorí òfin permit pé ká ṣe oore publicly ní pé to encourage other people tó ń lówó káwọn náà lè ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé ó ní ká wá ṣe ká fi máa ṣe ká fi máa gàba ń. So tẹ táwọn gbogbo àwọn musicians tó bá ti ń ṣe, káwọn náà máa fi kọrin díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ bá ra mọ́tò, ẹ fi ṣe bí ẹni kọrin, káwọn èèyàn náà lè mọ̀ pé ẹ̀ ń ṣe fún wọn, because ibi tẹnu dé,
ẹsẹ̀ ò débẹ̀.
Ẹ sọ síta láti fi ṣìrègùn lé wọn lórí? No, ẹ ń sọ láti fi protect legacy yín, láti fi protect dignity yín ni. That's it. Ọlọ́run ti ráníyàn, because gbogbo àwọn the masses, the public, they don't know the little little things táwọn musicians yìí tí wọ́n ń ṣe fáwọn boys wọn. But when they say it out níbi kan tí ń kọrin bí ẹ̀fẹ̀ bí ẹ̀fẹ̀ dáná ti ṣe ń ṣe iná ni làwọn máa fi ṣe ibẹ̀, làwọn yẹn ti máa mọ̀ pé, ah, oríṣiríṣi tó bá fẹ́ bọ́ tá ń gbà yẹn pé ẹ ọ̀ ṣe kíní kan, ọ̀ ṣe kíní kan, ẹ pé àrùn kó tó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí, because bá ṣe ń sọ yín sí aláwọ̀ àlàmọ́, Ọlọ́run dáríjì wa, Ọlọ́run dáríjì wa. Bọ́bí ó ṣe ń sìn pé bóyá àti rí ẹlòmíì nínú wọn, bóyá tó ń ta record ni o, tí a ti rí ọ̀gá ẹ̀ tó ti ra irinṣẹ́ pé òkè wọ́n máa fi irinṣẹ́ yìí kíní kankan bẹ́ẹ̀. Àmì tó gbọ́dọ̀ bá bọ́ sórí stage, àmì kíní kan onílù mi, òun ló ń gbé wa jáde, kíní kan kankan bẹ́ẹ̀ yẹn, irinṣẹ́ tuntun ẹ̀ṣẹ̀ rà, Ọlọ́run á forí sí kíní kan kan tó fi kọrin, tó fi ṣe gbogbo ẹ̀, àbí á ra mọ́tò fún wọn ní táwọn náà pariwo, "Lágbájá, mọ́tò tó ẹ̀ṣẹ̀ rà ẹ̀, Ọlọ́run kò ní forí sọ̀kò, ní forí sọ̀pẹ́." Àwọn ìyá ti mọ̀ pé, ah, ọmọọṣẹ́ Òṣùpá, ọmọọṣẹ́ Pasuma, òun náà ti ní mọ́tò kọ̀ọ̀kan bẹ́ẹ̀. So kò sí bọ́mọṣẹ́ Pasuma ṣe máa sọ pé òun nìkan lòún dára mọ́tò òun, owó Pasuma máa wà níbẹ̀, kò sọ ọgbọ́n bí ò tiẹ̀ jẹ́ gbogbo ẹ̀, inú ayé wà nínú ẹ̀. So they need to be saying this thing out láti máa protect ara wọn náà. So kí Ọlọ́run máa kó gbogbo àmọ́ṣe o.
Àmín.
À ń gbìyànjú ní Ọlọ́run bá kó jọ kó ṣe dáadáa fún wa.
Àmín.
Ọlọ́run máa padà lẹ́yìn wa o.
Àmín.
Wàlà haúlà wàlà quwwata
Illa billahi lazim.
Gbogbo wa ò lè rí bákan náà o. Ohun tó sì kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ó ṣeé ṣe kí Barrister ní ìdí táwọn fi ń bá àwọn ọmọlẹ́yìn wọn ṣe bí wọ́n ṣe ń bá wọn ṣe ń gbà ayé wọn, tó sì jẹ́ pé Alhaji náà, Alhaji Wasiu, àwọn náà ní method wọn. Tẹ́ bá rí inú fọ́nrán kan, wọ́n ní àwọn háyà, àwọn sì ń fáyà. Oníkálukú ló mọ ìdí pàtàkì tó ṣe ń bá àwọn ọmọlẹ́yìn ẹ̀ ṣe bó ṣe ń bá wọn ṣe, nítorí wípé ìwà èèyàn ṣòro. Ẹlòmíì, bẹ́ẹ̀ bá ti fún ní tẹ́ bá ti fún ní ṣíbí ṣíbí ọbẹ̀ báyìí, bó ṣe máa gbé gbogbo stóòfù àti pọ́ọ̀tù ọbẹ̀ lọ ni ó máa wá. Kì í sì ṣe gbogbo olórí náà ni ó lè rí bákan náà, gbogbo ọmọ lẹ́yìn náà ò lè rí bákan náà. Kí lè ròyìn lórí ohun tí olólùfẹ́ orin Barrister yìí sọ nípa orin Barrister àti nípa Alhaji Wasiu Ayinde? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.